Àrẹ̀mú, ibo ló lọ?
Ó mọ bí wọ́n ṣe dì.
Wá ń bí Àrẹ̀mú.
Má dì mí mú, bá mi sọ̀rọ̀, fẹ́nu sọ̀rọ̀. Kí ló ṣe?
Àrẹ̀mú.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Káàtì ká màní. Ó ti pẹ́ tí mo ti dúró lọ yẹn tí mo rẹkẹ, mò ń sọ ẹ, mò ń sọ ẹ, mò ń sọ ẹ. Mo rí pé ó jáde tán, mo ra géètì ẹ, rò pé mo lé ẹ lọ́wọ́ mú dóná ó ń gbèsè ní Àrẹ̀mú.
Ìwọ náà dà wo jẹ́ ń sọ fún ọ, bẹ́ẹ̀ bá lólówó níran yín, ẹ lọ gbàdúrà kẹ́ ẹ rí ṣe. Ṣé Yorùbá mi yọ ìgbà tó ń halẹ̀, tó ń halẹ̀ gangan, ṣé ìwọ gangan ló nílé ni? Sọ fún mi.
Lérí owó tó jẹ́ mi lọ tún béèrè pé ṣé èmi mo nílé ni? Káàtì ká mọ̀ ní mí. Ọmọ pé pàtó fẹ́ gba nígbà ọmọ mi dọ̀bálẹ̀ mọ́ ni, tó ń dọ̀bálẹ̀, tó ń dọ̀bálẹ̀, tó ń dọ̀bálẹ̀, ọgbà ilé tán bá wa dọ̀bà mọ́ ń lọ, ọmọ yé gbèsè tó jẹ́.
Nígbà yẹn nu, ṣùgbọ́n ní ìsìn jẹ́ kí n wá sọ fún ọ sórí bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, ilé tó ń gbé gangan màá rà, àwọn tó ń gbé bẹ́ẹ̀ màá rà, sórí wọ gangan tó jẹ́ kí á ti kà màá tún rà ẹ̀ mọ́ wọn.
Àrẹ̀mú, ó dẹ̀ mọ̀ mí lẹ́nu kó má bàa kà náà o. Ó mọ̀ pé mo nóògùn, mo sì tún néèyàn. Ìwọ náà mọ̀ pé ọgbẹ́ gba eégún gìtá tí n bá pè tó bá kó àwọn bọ́ìsì tó bá ya débi lásán látòkè mùtì, ẹ̀rọ á bà ẹ́. Àrẹ̀mú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ o.
Wo.
Wọ́n jẹ́ ń tara rẹ̀ ṣe Ọlọ́run o.
Ìwọ ní sùúrù fún mi, wo. Gbóhùn ara mi.
Kí ni ìrùn láàárẹ̀ o?
Òórùn owó ló ń gbọ́ yìí.
Ọfẹ́ jalè ni.
Ọ sí ọ, ó lè kọ́, ó lè kọ́, owó ni, owó ti dé. Sórí gbogbo eléyìí tó ṣe, èmi tẹ́ rò pé sórí tó o bá ṣe gàgà ni tó o ṣe kankan, tí n bá ní owó yẹn, mo ti lérò pé máa ràn ẹ́ lọ́wọ́.
Kì í ṣerú ìwà Àrẹ̀mú, kì í ṣerú ọmọ pẹ̀lú gbèsè tó jẹ́ yìí, ìwà rẹ̀ mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Dákun, tó o bá fún mi lówó ní gbàdúgbàdà gbọ́ àgbàdo lọ́rẹ̀ o.
Ẹ̀mí ọ̀dà náà ní sùúrù fún mi. Owó ti fẹ́ máa gùn mí sáà inú mi.
Àrẹ̀mú, ó dẹ̀ ń gbúrò mi o.